Àsìkò yìí, ẹ káàbọ̀ síkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ́yín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ́yín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Akọ́nimọ̀ọ́gbá fìdíhẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, Finidi George, ló ti gbé oríyìn fún àwọn agbábọ́ọ̀lù rẹ̀ bó tilẹ̀ jẹ́ pé wọ́n pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mali níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tó wáyé lálẹ́ àná tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun. Finidi George àti àwọn agbábọ́ọ̀lù rẹ̀ ni wọ́n pàdánù pẹ̀lú àmì ayò 2-0 lálẹ́ àná. Finidi George, ẹni tó wá sọ di mímọ̀ wípé òun gbé oríyìn fún àwọn agbábọ́ọ̀lù rẹ̀ látàrí bí wọ́n ṣe jà pìtàpìtà láti rí pé wọ́n jáwé olúborí, ṣùgbọ́n omi pọ̀ ju ọkà lọ fún wọn lánàá láti rí pé wọ́n fìdí rẹmi sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mali. Ó sọ di mímọ̀ sí iwájú nígbà tí kò bá jẹ́ ti àwọn ìfarapa tó jẹ́ ti àwọn agbábọ́ọ̀lù ọwọ́ iwájú rẹ̀, àwọn kò bá rí ohun mú bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ó wá sọ di mímọ̀ lákòótán wípé ìdùnnú òun ni wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan, bẹ́ẹ̀ náà ni wọ́n pàdánù níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Lákòótán sọ di mímọ̀ wípé òun gbóríyìn fún àwọn agbábọ́ọ̀lù òun wípé wọ́n ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma, Jose Mourinho, ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ wípé àwọn àǹfààní méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni òun rí láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè lórílẹ̀-èdè àgbáyé, ṣùgbọ́n òun kò mú àǹfààní náà lò lásìkò tí òun wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, àti pé ẹni tí ó jẹ́ ààrẹ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Florentino Perez, òun ló gbégi dínà àǹfààní náà lásìkò tí òun bá gbé ọ̀rọ̀ náà lọ bá a máa sọ fún òun pé kò sí àǹfààní fún òun gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú ní pé ìgbà tí òun wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma, irúfẹ́ àǹfààní yìí ó tún jẹyọ, ṣùgbọ́n kò sí ààyè fún òun láti gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá orílẹ̀-èdè rẹ̀, ìyẹn orílẹ̀-èdè Portugal. Bí ẹ kò bá gbàgbé, ní nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn ni wọ́n já ìwé ìgbélé fún Jose Mourinho nínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma, ẹni tó wá sọ di mímọ̀ wípé òun kò kábàámọ̀ àwọn àǹfààní tí òun pàdánù yìí, àti pé inú òun dùn fún àwọn ìdí pàtàkì tí òun kò ṣe tẹ́wọ́ gba iṣẹ́ náà. Mourinho, bí ẹ kò bá gbàgbé, òun ló ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Inter Milan, Roma, Chelsea, Manchester United, Tottenham Hotspur àti FC Porto. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè France tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, Kylian Mbappe, ló ti fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ ní pé òun yóò máa sọ bí ìrìn àjò òun yóò ṣe máa rí látinú ikọ̀ agbábọ́ọ̀lù PSG lẹ́yìn ìdíje Euro 2024 èyí tí yóò máa wáyé ní ọdún yìí. Agbábọ́ọ̀lù yìí òun ló sọ eléyìí fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí ọ̀rọ̀ awuyewuye ti ń lọ ní ìgboro ayé ní pé ó ti gbà láti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní ìparí sáà tí a wà yìí. Ẹni tó wá sọ di mímọ̀ fún àwọn oníròyìn ní pé òun kò tí ì kéde nǹkan kan lásìkò yìí torí kò sí ohun tí òun fẹ́ kéde lásìkò yìí. Ó wá ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ síwájú ní pé ṣáájú àti lẹ́yìn ìdíje Euro 2024 ni òun yóò máa sọ ìgbésẹ̀ tó kàn nípa ti ìrìnàjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá rẹ̀. Bí ẹ kò bá gbàgbé, Kylian Mbappe ló ti fi tó ẹni tí ń ṣe ààrẹ ikọ̀ agbábọ́ọ̀lù PSG létí ní pé òun yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ nígbà tí sáà yìí bá tẹnu bọ epo. Ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì ẹni tó dàbí alálàyé fún iléeṣẹ́ Eré ìdárayá Sky Sports Richard Keys ló ti sọ di mímọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ni wọ́n ti kọjú àfojúsùn wọn sí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen Xabi Alonso láti wá rọ́pò Jurgen Klopp nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Bí ẹ kò bá gbàgbé wípé Jurgen Klopp ló ti sọ di mímọ̀ ṣáájú wípé òun yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa wòye wípé Xabi Alonso, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá lọ́wọ́ yìí fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, ni wọ́n ti lọ́pọ̀ mọ́ iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, Keys ló wá sọ di mímọ̀ ní pé òun mọ̀ pé àwọn èèyàn máa bu ẹnu àtẹ́ lù òun pẹ̀lú ọ̀rọ̀ tí òun sọ yìí, látàrí pé ẹ̀kọ́ ò tí ṣojú mímu nípa ti ọ̀rọ̀ náà, ṣùgbọ́n òun nígbàgbọ́ ní pé Xabi Alonso ló ti gbà láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool tí ó bá di ìparí sáà yìí. Ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ògo àgbáyé fún orílẹ̀-èdè Argentina tó ti fi ìgbà kan rí gba àmì ẹ̀yẹ Ballon d'Or, Lionel Messi ló ti sọ di mímọ̀ wípé òun yóò máa sọ̀rọ̀ nípa ètò ìfẹ̀yìntì rẹ̀ lẹ́nu bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ bí ọjọ́ iwájú rẹ̀ ṣe fẹ́ rí. Messi, ẹni tí ó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami nínú ọdún 2023, látìgbà náà ló ti gbá góòlù 16 àti ìrànlọ́wọ́ 7 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 19 èyí tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù náà káàkiri ibi ìdíje tí wọ́n ti kópa. Messi, ẹni ọdún 36, ló ti wá sọ di mímọ̀ ní pé òun kò tí lè sọ bí ọjọ́ iwájú òun ṣe rí lásìkò yìí, àti pé òun sì ń gbádùn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ìgbà tí òun yóò máa fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní àsìkò tí ara òun bá sọ pé kí òun lọ fi àdàgbà ètò rọ̀. Bí ẹ kò bá gbàgbé ní pé Lionel Messi ló ti ní ìfarapa nínú ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, èyí tí kò jẹ́ kí ó gbádùn ara rẹ̀ látìgbà tó ti darapọ̀ mọ́ inú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bákan náà ni Messi sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ náà ní pé òun ti ń gbáradì fún ọjọ́ iwájú òun láti fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ṣe gbòógì ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì nínú ìdíje English Premier League, Chelsea, ni wọ́n ti ṣe àgbékalẹ̀ owó tíye rẹ̀ tó 87 mílíọ̀nù euro láti lọ ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen ní ìparí sáà tí a wà yìí. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìwé ìròyìn kan lórílẹ̀-èdè Italy ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti ń ṣe ìpalẹ̀mọ́ owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ náà láti ra agbábọ́ọ̀lù ọwọ́ iwájú ti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìparí sáà tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé, ìròyìn kan ló ti jẹyọ ṣáájú wípé ẹni tí ń ṣe ààrẹ fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ìyẹn Aurelio De Laurentiis, ló ti ń wòye láti já owó tí wọ́n gbé lé Victor Osimhen wálẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù tí ó bá nífẹ̀ẹ́ sí agbábọ́ọ̀lù náà, látàrí pé Victor Osimhen ló ti fi èròǹgbà rẹ̀ hàn láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Bí ẹ kò bá gbàgbé pé Victor Osimhen ló ti fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli di oṣù kẹfà ọdún 2026. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti ń wòye láti ró inú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lágbára, pàápàá jùlọ lọ́wọ́ iwájú. Eléyìí ló jẹ́ kí wọ́n máa náwó sí Victor Osimhen gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tí wọ́n nílò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bí ẹ kò bá gbàgbé, Victor Osimhen ló ti ń dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli pẹ̀lú góòlù 72 èyí tó ti gbá wọlé látìgbà tó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní ọdún 2022. Bákan náà, ní sáà tí a wà yìí ló ti gbá góòlù 13 wọlé níbi gbogbo ìdíje tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Chelsea ni yóò máa figagbága pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù bíi Arsenal, PSG àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn láti rí pé wọ́n ra Victor Osimhen kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Napoli. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kọ̀nì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ní í ṣe wá o. Ire o, ire kàbìtì.